ونشكره ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته. Àkọlé àpérò ọdún yìí, òun náà ni wọ́n kọ sí ojú móhùnmáwòrán yìí. Léyìí tí wọ́n kọ lédè èèbó ní Humanity Between the Unjust Society and Incapable Scholars. Léyìí tí a máa tú lédè Yorùbá, wípé àgbájọrí ọmọ ènìyàn láàárín àwùjọ tí ò náání Ọlọ́run àtàwọn àfáà tí wọn ò tó jàfáà. So, gbogbo tí wọ́n fẹ́ kí a sọ lórí ẹ̀, ó ṣe kókó nípa báwùjọ wa ti ṣe rí àti àwọn àfáà tí ó wà láwùjọ wa. Èròǹgbà ni pé àkọlé yìí yóò ṣàlàyé fún wa kí ni àwùjọ tá à ń pè ní unjust society. Correction díẹ̀ wà nínú tó wà nínú book of mistake àti lọ grammatically. So God ló correct. Unjust society, kí ló fà á? Lẹ́yìn ìgbà tí àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti gbé àwùjọ tó dáa jùlọ kalẹ̀. Àwùjọ ànábì Ọlọ́run tó gbé kalẹ̀ yẹn, egalitarian society ni. Egalitarian, àwùjọ tó wà níbàámu, tó ṣe déédéé láàárín ọmọ ènìyàn. Tí àgbékalẹ̀ yìí tó dẹ̀ kúrò lọ́wọ́ àwọn sàábé, bọ́ sọ́rọ̀ àwọn tàbíìn káàkiri, káàkiri, káàkiri bẹ́ẹ̀. Àgbékalẹ̀ yẹn náà ló padà wá yòrò, òun ní ìbàjẹ́ padà wọ̀ nígbẹ̀yìngbẹ̀yìn tó wá fi di wípé àwọn èèbó ajẹnípa ní 18th century wọ́n padà wá dojú kìláfà ẹ̀sìn tí Ànábì gbé kalẹ̀, padà wá dojú ẹ̀ dé pátápátá. A lérò pé àkọlé yìí, gẹ́gẹ́ bó ṣe sọ, látìgbà tí àwọn èèbó tí wọ́n ti dojú ìláfà tánàbí gbé kalẹ̀, wọ́n ti dojú ẹ̀ dé. The modern Jahiliya, àwùjọ tá a bára wá ń sìn ni wọ́n pè ní Jahiliya. Láti gbọ́ tó máa Jahiliya yẹn, torí Jahiliya yẹn kìí ṣe concept tèbó ní ìtumọ̀ tó wọ́n sọ pé ignorant, ó jù bẹ́ẹ̀ lọ. So the modern Jahiliya ìyẹn ni pé ìmọ̀ ṣètò tí ò bá tọlọ́run mu. Látìgbà tí wọ́n ti dojú ti ìjọba ìlàáfà wó ní 1922, àtìgbà yẹn ní the modern Jahiliya, ètò tí ò náání Ọlọ́run ló ti ta egbò sí àgbáláyé. Ó sì ti di ọ̀pọ̀lọpọ̀ àdánwò oníranran lórí ọrọ̀ ajé wa, òṣèlú wa, pẹ̀lú àwọn ìròrí oníranran èyí tó yẹ pé òun ló wá bá wa débi tá a dé lónìí. Ipò táwọn àfáà wà, tánàbí sọ fún wa wípé al-ulama warathatul anbiya, òun gan fúnra rẹ̀ ó ti dàrú. Àìmọ̀kan ó ti gbàgbà. Ìbàjẹ́ àti oníranran kan ó ti wá kó bá àwọn àfáà náà lórí dàbí ìgbà pé yẹn bí wà téèyàn mú ẹsẹ̀ tó egbò wà ńbẹ̀ tó tún wá fi yọ̀ sí. Iná ipò táwọn àfáà wà nìyẹn ní àwùjọ yẹn. Tó náà wá jẹ́ kí ìṣòro wa kó Lágbára gan, lágbára gan. Ọ̀nà wo la fẹ́ gbà yọ níbi ìṣòro yẹn? Kò sí ọ̀nà kan tá a lè rò tá a pé ká wo ọ̀nà nú àgbọ́yé tọ́lọ́run bá gbé wá tó fi jẹ́ kí takò gan ni ó gbélé tò kalẹ̀ kí àwọn modern jàìlíyà kó wá gbà ká wò ó. Ọ̀nà àgbọ́yé yìí nìkan ló lè gbé wa kúrò nínú òkùnkùn lọ sínú mọ́lẹ̀. Kókó tí mo lè mú wá bẹ̀rẹ̀ pé Allahu alladhina waliyyu alladhina amanu yukhrijuhum mina zulumati ila nur. Nóòrù kan ló wà, zulumati pọ̀. Zulumati ní gbogbo òròrí tí modern jàìlíyà gbé kalẹ̀. Núrù kan, ìmọ́lẹ̀ kan tí Ànábì mú wá, òun náà nìyẹn. Nídìí eléyìí, òun nìkan ló lẹ́yìn. Látara báyìí, Ọlọ́run ọba àlékiọlá, ó sàlà, ó ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ àlàyé lọ́nà tá gbàgbé ayé wa. Mo ti la àwọn ètò bá ṣe rin kíní ẹ̀ kalẹ̀. Láti ìgbà tọ́lọ́run ti ṣe ayé, ètò tọ́lọ́run gbé kalẹ̀ ń bẹ̀ ni pé àwọn tó jẹ́ olówó, àwọn bọ̀rọ̀kìnní nínú àwùjọ, àwọn gangan ni wọ́n máa ń tako sí Ọlọ́run ọba jù. Bọ̀rọ̀kìnní àtàwọn olówó. Láti ìgbà yẹn, àwọn olówó owó wọn máa ń jọ wọ́n lójú púpọ̀. Ní wọ́n fi máa ń sọ pé wa ma amwalukum wala auladukum billati tuqarribukum indana zulfa illa man amana wa amila salihan. Èdè tó kọ́ máa ń sọ, ó wà lẹ́gbẹ̀ẹ́ kan, òun yẹn. Wa ma arsalna fi qaryatin min nadhir illa qala mutrafuha inna bima ursiltum bihi kafirun. Wa qalu, mo fẹ́ lónìí, nahnu aktharu amwalan wa awlada wa ma nahnu mu'adhdhabin. Àdúgbò owó tá a ní àtàwọn ọmọ tá a bí, ìyà kankan ò lè jẹ wá. Ọlọ́run wá fèsì fún wọn pé wa ma amwalukum wala auladukum, àtowó yín àtàwọn ọmọ yín, kò sí kankan tó lè gbé yín súnmọ́ Ọlọ́run bẹ́ẹ̀, àfi kẹ́ gbàgbọ́ náà Ọlọ́run kẹsì ní kẹsì wárí. Eléyìí ni àwọn olówó rò, àwọn yìí máa ń ta kàngbà sí àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba. Islamic leadership tí àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n tàbí wọ́n gbé wá láti ìpìlẹ̀, leadership yẹn láti wá gba ọmọ ènìyàn kúrò nínú gbogbo zulmat jàìlíyà tí wọ́n wà, láti wá gbà wọ́n. Gbogbo àwọn Júù, Ọlọ́run fẹ́ gbà wọ́n, fẹ́ là wọ́n bẹ̀. Ntọ́lọ́run fi rán àwọn ànábì Ọlọ́run wá sí wa nìyẹn. So àwọn ànábì Ọlọ́run láwùjọ tó bá wà, rẹ́bù ni wọ́n máa jẹ́. Kò sánàbí Ọlọ́run ọba tó dé, rẹ́bù ló jẹ́, torí wọ́n bá a system tó ti corrupt, Ọlọ́run wa rán wọn wá, ẹ wá liberate ọmọ ènìyàn. Torí ẹni tó bá fẹ́ tako system tó wà lẹ̀, ó kọ́ wo la máa ń pè? Rẹ́bù náà ni. Torí ìdí eléyìí, àgbájọrí ọmọ ènìyàn nígbà tí ẹ̀sìn ń bẹ bó ṣe tọ́, kó tó di pé wọ́n fọ́ gbogbo ẹ̀ka, ìtọ́rọ̀ àwọn àfáà ń bẹ nípò tó yẹ kí wọ́n wà. Àwọn ètò yẹn, Ọlọ́run ọba fúnra rẹ̀ ló predetermine bó ní ayé ó sì lọ. So àwọn ọ̀nà tí màá gbà gbé discussion mi, mo ní mo gbé kalẹ̀ yẹn, wọ́n ti da kí ní ìlú mo ní gbé kalẹ̀ ní o. Mo ní láti bẹ̀rẹ̀ ayé, láti bẹ̀rẹ̀ ayé, Ọlọ́run wà neutral sí ìwà táwọn èèyàn wù. Gẹ́gẹ́ bó sọ lánàá, Allah is Neutral in respect of virtues and wickedness táwọn ọmọ ènìyàn mọ̀ sí. Ọlọ́run fúnra rẹ̀, òun náà pick side. A máa sọ oríṣiríṣi nǹkan, òun ọ̀ràn mú jáde lọ́wọ́, èmi náà máa wá pẹ̀lú yín. Ọlọ́run bá ó pick side ni. Àwọn tó pick side pẹ̀lú àwọn ẹni rere against àwọn ẹni ibi tó kún náà ló dá wọn. Torí ìdí rẹ̀, Ọlọ́run fúnra rẹ̀, ó lóun ọ̀gbà kí leadership òun kọ́ wà lọ́wọ́ àwọn alábòsí, àwọn ẹni bí. Ló fi jẹ́ pé níbi àdúrà Nábì Ibrahim, Ọlọ́run sọ pé qala la yanalu ahadi zalimin. Àwọn zalimin ò ní débẹ̀ o. Torí Ibrahim, àdúrà tó ṣe ọ̀sà ọ̀sà àdáyẹrí rẹ̀ wà ní wàmí dhurriyyati. Àwọn ní la yanalu ahadi zalimin. Leadership tí mo fẹ́ kẹ́ gbé kalẹ̀, àwọn tó bá jẹ́ èèyàn dáadáa ni mo sáì pẹ̀lú, tó bá jẹ́ zalimin, Ọlọ́run ọ̀gbà wọn láyé. Torí ìdí eléyìí lójó jẹ́ pé nígbà tí gbogbo ẹ̀ dojú, tí principle tọ́lọ̀ gbé kalẹ̀ tó tọ́ ní upside down, àwọn èèyàn tí ó pé wọ́n wá jẹ́ zọ́ọ̀lì tọ́lọ̀ ló wọ́n fẹ́, àwọn lọ́wọ́ bí kọ́ àwọn ẹ̀ tí wọ́n rú làwùjọ. Àwọn tó yẹ pé gbogbo ìgbésí ayé tí wọ́n sì yàn àwọn masses jẹ, gbogbo òfin tó wọ́n ṣe, wọn ò ní reference Ọlọ́run padà, ìfẹ́ nu wọn wọ́n mọ̀ lò. Àwọn yìí lọ́wọ́, àwọn lọ́wọ́ at that time, ẹ mọ̀ pé ìtọ́lọ̀ Ọlọ́run fẹ́ ni pé àwọn èèyàn dáadáa náà ni ó mọ̀ tìjọba, but ní nígbà tó yá, àwọn èèyàn bú ni wọ́n tìjọba. Nígbà tí ìtayọ àlà àwọn èèyàn bú wọ̀nyí tó dógóńgó, Ọlọ́run bá máa rán àwọn ànábì Ọlọ́run kó wá block, kó wá rẹ́pù wọn. Àwọn nìyí wọ́n máa dí àwọn olówó, àwọn máa dí àwọn mẹ̀kúnnù lójú. Àwọn mẹ̀kúnnù wọ́n dí wọn lójú. Wọ́n è jẹ́ kún ó rí dáadáa lára ànábì Ọlọ́run tọ́lọ́run rán. Tẹ́ bá wo Suratu Hud, ẹ rí pé irú bí ẹ máa pẹ̀lú etí ànábì Nuhu wa. Gbàtí ànábì Nuhu tó so wá, ìtí wọ́n kọ́ sọ fún ní pé Ọlọ́ni, faqala al-mala'u alladhina kafaru. Àwọn bọ̀rọ̀ kíní wọ́n jẹ́ bẹ̀ wò, àwọn olówó ìlú, àwọn aláṣẹ ìlú sótòsí. Wọ́n wá sọ, wọ́n ní, ma naraka illa basharan mithlana. The first argument ni ẹ, ààrí ọ pé ọ yàtọ̀ sí wa, alábàárà bíi tiwa nìwọ náà. Wa ma naraka taba'aka illa alladhina hum aradhiluna badiya ra'yi. Ààrá wọn ti ń tẹ̀lé ọ pé èèyàn kan tó special ni wọ́n, bí àwọn riffraff, àwọn sóbàtà, àwọn polish, àwọn big, àwọn kiri, àwọn ní tẹ̀lé ọ. Then wa ma nara lakum alayna min fadl. Tábà wá wù wọ́ gẹ́gẹ́ fúnra rẹ̀, àtọ̀ sáwọn ní tẹ̀lé ọ, ààrí pé o ní fádìlù kan tó jù wá lọ, ọ̀rọ̀ lákan jù wá lọ. Bal nadhunnukum kadhibin. Ọ̀rọ̀ pé òpùrọ́ ni ọ́. Ká ní Ọlọ́run bá fẹ́ràn èèyàn, ààrí specialty lára rẹ̀. Kí sì ni àwọn ni wọ́n máa ń sọ ọ̀rọ̀ yìí láti fi dí ojú àwọn mẹ̀kúnnù. Àwọn mẹ̀kúnnù wà wò pé ẹni bá wa sọ̀rọ̀, kí ló fi yàtọ̀ sí wa? Kò lówó yàtọ̀, ọ̀rọ̀ lá yàtọ̀, ìjẹ́ èèyàn rẹ̀ yàtọ̀ bí kankan, wọ́n máa fi block ojú wọn ni. Nínú ọgbọ́n Ọlọ́run, Ọlọ́run bá fúnra rẹ̀, àwọn tó jẹ́ believers, Allahu Akbar kabira, àwọn tó jẹ́ believers, Ọlọ́run lá gbogbo tó tẹ̀lé ànábì Ọlọ́run, Ọlọ́run tó máa dán wọn wò, tó máa dán wọn wò, torí pé ìtẹ̀lọ́lọ́run fúnra rẹ̀, Ọlọ́run fẹ́ pé àwọn tó bá qualify nìkan ni wọ́n wà pẹ̀lú òun. So àwọn kèfèrí ọmọ dá, wọ́n máa takò ànábì Ọlọ́run, wọ́n máa fìyà jẹ látara, wọ́n máa fìyà jẹ àwọn tó tẹ̀lé ànábì Ọlọ́run. Ọlọ́run tó máa dá ànábì Ọlọ́run ọba wò fúnra rẹ̀ àti látọ̀dọ̀ tiwọn. Torí pé Ọlọ́run fẹ́ yọ ẹni ẹ̀sà nínú wa. Nígbẹ̀yìngbẹ́yìn, Ọlọ́run ó là àwọn mùmìnì, yóò save wọn, yóò save wọn. Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àyà pọ̀ méjì mú wá náà ni pé wa anjayna Musa wa man ma'ahu ajma'in, wa anjayna alladhina amanu wa kanu yattaqun. Ọlọ́run sì máa sọ fún wa ní.
Yọ làwọn èèyàn, yọ là bó ṣe làwọn ìjọ Musa. Ọlọ́pọ̀lọ́ sí ma ìsúná Ọlọ́run ni wọ́n sọ yẹn. Náà àwọn ànábì Ọlọ́run, àwọn gangan ni àwòkọ́ṣe tó ga jù, tó ga jù. Àwọn gangan ni. Níta àwọn ànábì Ọlọ́run wá ṣe ni pé wọ́n wá já àwọn èèyàn lọ lẹ́nu ọ̀yàn ayé. Wọ́n wá mú ìlú wa, wọ́n já gbà pé ayé tẹ́ fẹ́ kó sí ó gbé yín lọ yìí. Torí pé ayé fúnra rẹ̀ nígbà tí ọmọ mu ọyàn ní ìgbà yàyà rẹ̀ ni. Jọ́yì ọmọ kọ́mọ kọ̀tún láti máa mú ni. Tẹ́ bá jẹ́ ọmọ gbà kó lẹ́nu rẹ̀ nígbà tẹ́ ṣe kà fún ni. Nídìí eléyìí, nítorí Ọlọ́run ànábì Ọlọ́run wá ṣe ni pé ẹja ayé fúnra ẹ̀ bí ọyàn ìyá ló jẹ́, ẹja àwọn tó bá fẹ́ tẹ̀lé mi, ẹja wọn gbà, ẹja wọn gbà bẹ́ẹ̀ bí ayé yẹn. Kẹ́yìn máa wá rẹ́fúrẹ́nsì Ọlọ́run níbi tẹ́ fẹ́ já wọn gbà sí. So oríṣiríṣi báyìí, kódà tí àwọn bọ̀rọ̀ kìíní tàwí tán bá rí pàdé bí Ọlọ́run gẹ́gẹ́ ni tí wọ́n ti mọ̀ dáadáa, wọn ò kí lè padà mọ́, wọn lè padà mọ́. Wọ́n kàn mọ́ wọ́n ọ̀rọ̀ làwọn gbà tán àwọn torí irú Musa, àyíkú Fìràwọn lánàá lálẹ́, ó ti padà mọ̀, ó wá convince wípé Ọlọ́run rán Musa sẹ́ni, àmọ́ kò lè padà mọ́, kò lè padà mọ́. So wọ́n kàn mọ́ gbogbo àwọn oríṣiríṣi kò fi ní padà mọ́, kò náà máa sọ yẹn. Gbogbo àwọn ẹgbẹ́ Ọlọ́run pátápátá bí bòókì Ọlọ́run ni wọ́n rí, bòókì tọ́lọ̀ bá wá fẹ́. Kọ́dà àwọn kan tá a kà kún àṣìṣe wọn, torí nínú àwọn scholars míì wọ́n ní gbogbo ànábì Ọlọ́run màzúm ni wọ́n, wọ́n ní màzúm ni wọ́n. Gbogbo tá a kà kún mistake wọn, àwọn Ọlọ́run fẹ́ fi kọ́lẹ́kọ̀ọ́. A nínú wọn tó ta òsì paraku, irú Jésù. Jésù ta òsì paraku, kò nílé tí ó gbé, kò níyàwó, ọlọ́mọ, agídí ní fírí nǹkan tí jẹ. Aláwọn tó jẹ pé ọba ni wọ́n, wọ́n ní fàlẹ́ kaná, wọ́n lọ́lá. Aláwọn tó jẹ pé adájọ́ ni wọ́n, bíi Dáúdà, bíi Sùlèmánà, tọ́lọ̀ tó wá yọ̀ọ̀dá fún pé ṣe tó wù ọ́ pẹ̀lú ọlá tá a fún ọ. Síbẹ̀síbẹ̀ wọn ò sì ṣe o, wọn ò sì ṣe. Gbogbo ànábì Ọlọ́run tọ́lọ́run bá ránṣẹ́ yìí, nǹkan kan tó pa gbogbo wọn pọ̀, òun náà ni pé kún ó gbé ọmọ ènìyàn lórí ìjẹ́ kan ṣoṣo tọ́lọ́run. Yẹn ni pé wọn spiritual àti secular life. Ìgbàtọ́ ọmọ ènìyàn wà kọ́ṣọ́ pé mò ń tẹ̀lé Ọlọ́run, àti ìgbà tí bá nǹkan ayé kí pé òun náà ní tẹ̀lé Ọlọ́run ni, wọ́n fẹ́ kọ́ pa gbogbo ẹ̀ kọ́ wọn wà nípa mu àti bá túnṣe pẹ̀lú tọ́lọ̀ bá bá fẹ́. Gbogbo ànábì Ọlọ́run pátá, Ọlọ́run rán wọn kí wọ́n bá àwọn tí wọ́n ní jẹ́ kí ojú ọ̀nà yìí kójúṣe, kí wọ́n bá wọn jà. So wọ́n àwọn àyà tí mo kó ti síwájú yìí, mò ń ṣàlàyé pé tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa material progress, spiritual progress, aláwọ̀ ànábì Ọlọ́run tí wọ́n ní material dáadáa, kò wá pa spirituality wọn, kò parẹ́, kò parẹ́ rárá. Torí náà ipò ayé, ọ̀rọ̀ ayé kò léyìn kó lọ́dọ̀ Ọlọ́run. Táà ànábì Ọlọ́run wá sọ ni pé àti ipò ayé àti ọrọ̀ ayé, ẹ lò ó kó bàtọ̀ Ọlọ́run ọba lọ, yóò fi máa jẹ́ sí dáadáa. Ló fi máa wọn example Suleiman Dawud alayhi salatu wa salam wá fún wa gẹ́gẹ́ bí àpèjúwe. Ẹni tó bá lówó, tó bá wà blind sí spirituality, ìbínú Ọlọ́run ló wá. Ọlọ́run fẹ́ kó lo opportunity yẹn kó fi wá oore ojú rere Ọlọ́run ni. Kì í ṣe kó become arrogant, àkọ́kọ́ máa ríra rẹ̀. Torí náà Ọlọ́run mú àpèjúwe àwọn òjíṣẹ́ Ọlọ́run wá lápò pé spirituality, materiality, ní ìpè materiality nù, àwọn eléyìí tí wọ́n tún ọ̀tọ̀ọ̀tọ̀ ní lọ́wọ́ fún méjèèjì kò takora wọn dábẹ́ bá ti mọ Ọlọ́run wa. Gbogbo gbàtàwọn ẹni Ọlọ́run pẹ̀lú bá wá gbìyànjú wọn, àwọn ẹni ayé wọ́n máa ń fìyà jẹ wọn ni. Yọ́dà pàpọ̀ Ọlọ́run ọ̀ràn wọn sẹ́. Allahu akbar kabira. Mo fẹ́ kẹ́ wo bẹ́ẹ̀ ní ànábì. Nígbà tí Wáṣí tọ́pa Hamza, Allahu akbar kabira. Táà lẹ́bí rí Hamza báyìí, àlẹ́bí wa béèrè pé ìdí tó gé ẹ̀dọ̀ rẹ̀ tó gbé mi ní wọ́n yóò gbé mi ó mọ́ wá tún dànù. Àlẹ́bí yóò sì dáa báwọn tó bá fi lè gbé mi ní ara Hamza ò ní wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ kó tọ̀ wọ́n náà. Tó bá fi lè gbé mi ìdí ọlọ́wọ́ ṣe ní dandan kó di ọmọ àlùjánnà, nítorí pé ara ẹran Hamza ibẹ̀ ní ara rẹ̀. Gbogbo àwọn ẹgbẹ́ ọlọ́wọ́ báyìí, ọlọ́wọ́ ìgbà míì yóò jẹ́ kó fi yóò jẹ́ káwọn ẹni ayé fi àjẹ wọn. Èyí tí wọ́n rẹ̀ mẹ́bí, èyí tí wọ́n dùn ún, onírànà lọ́wọ́lọ́wọ́ wákà ní nàbí kọ́tàlá máa wú ìbílú náà kàfẹ́ fama wahanu lima asabahum fi sabilillah wa mastakanu wa ma da'u wa mastakanu wallahu yuhibbu sabirin. Ọlọ́run dábàá pé ànábì Ọlọ́run ìyàtọ̀ jẹ wọn, àìmọye wọn nìyà jẹ, àwọn tó tẹ̀lé wọn náà bẹ́ẹ̀ nìyà jẹ àwọn náà. Dàmú gbogbo ìyàtọ̀ jẹ wọn o, wọn ò kọ́lẹ̀ o, wọn ò káàárẹ̀ o, wọn ṣe sùúrù ni o. Ọlọ́run fúnra rẹ̀ ìmọ̀ wa tó ló sọ fún pé kúl àtàrùbọ̀sùn nàbí ìlà ìdá lọ́sẹ̀ tó gbọ́ mọ́ra yín sẹ́ kò tó mọ̀ sí pé dandan ní sẹ́ tí mọ́ra yín o pé kẹ́ gbé àwùjọ dáadáa wá gbogbo yín pé ọwọ́ àná yóò wá rí àwùjọ tó kalẹ̀ rárá o, wọ́n pa yín o, ẹ padà là ẹ gbé ẹ bá àwùjọ kalẹ̀ ní o, gbogbo ẹ pátápátá kò sí ní dáadáa méjèèjì lókun wọn pa yín àfi kẹ́ ẹ̀yìn pa wọn ẹ̀sìn jẹ́ méjèèjì Ọlọ́run òun gbà wọlé. Now, humanity and unjust society. Jama wọ́n ní unjust society jàìlí ní jẹ́bẹ̀ olókọ̀ mi. Nínú Islam ní ìbá gbọ́ concept jàìlí yé kò ní tú unjust society sí nǹkan kan sáà ní jàìlí society. Ibi tí tọ́lọ́run ọ̀nà ní Ọlọ́run. Tí Kùránì sọ fún wa pé tó sọ pé fakọ̀ tìlù àtàlà ẹ̀kún fìtínà ìyàkú lè ní ìlú wa. Gbogbo tí òfin tọ́lọ́run bá ṣe wọ́n pè jàìlí fìtínà tó kọ́ dání káàpé fìtínà tó òun ni lákọ̀ọ́kù jàìlí fìtínà. Islam ibi tí wọ́n ti ná ní Ọlọ́run. Ibi tó yẹ pé man made authority, àṣẹ ọmọ ènìyàn kọ́ wà lókè. Ìfẹ́ mú ọmọ ènìyàn òun ní sẹ́. Níbi society yẹn, ìjọba ènìyàn wọ́n máa ń tẹ́ḿbẹ́lú rẹ̀ ni. Ìjọba ènìyàn wọ́n tẹ́ḿbẹ́lú rẹ̀. Torí pé ọ̀nà tó máa gbà wọ́n ọmọ ènìyàn pé wọ́n máa wọ́n ọmọ ènìyàn from homo economicus point of view. Tó bá wọ́n bá dúkìá ní gbogbo eléyìí àwọn gbogbo wa yìí, wọ́n ò wá ní dúkìá táwọn lò. Kì í sọ pé wọ́n wò wá pé ẹ̀dá ọmọ ènìyàn abẹ́rú Ọlọ́run, wọn ò ní wò wá bẹ́ẹ̀. From homo economic point of view àbí homo political point. Lóòótọ́ ìta àwọn ọmọ ìyàwó ní ìwò jọ́sí tí àwọn rí wọn pé àwọn yẹn ní sẹ́ mùsàlá ìgbò ní so pé wọ́n ti rí wọn pé potential electorate òun nìyẹn. Nídìí eléyìí, gbogbo bí tí wọ́n bá ti fi Ọlọ́run sókè bó ṣe máa wọ ọmọ ènìyàn yẹn. Gbogbo bá ní ṣe pẹ̀lú ìsopọ̀ ọmọ ènìyàn mọ́lọ̀ ní àwùjọ tó jẹ́jà ìlú yẹn, wọ́n mọ̀ fẹ́kílẹ̀ address, wọn ò ní kà kún wọn afúnilọ́dẹ ẹ̀ máa sọ dé ìjìrá wọn àwọn kékeré kékeré báyìí nìkan ni wọ́n lákàsí lórí ẹ̀. Nídìí eléyìí, jà ìlú tá à ń sọ yìí, ọwọ́ lè àpíà lóríṣiríṣi: tribalism, nationalism, Africanism, Europeanism, oníranran níbi tẹ̀yà lẹ́yìn o, níbi tẹ̀yà. Kárí níbi ọ̀rọ̀ world order ni wọ́n lè pín wá sí economy and political, wọ́n mọ̀ pín wá pé nígbò ọ̀rọ̀ òṣèlú o, jà ìní tó sọ̀rọ̀ ẹ̀dá ní méjì gbogbo ẹ̀ pátá. Wọ́n fẹ́ mú àwọn less privilege, àwọn abẹ̀kúnnù, ká máa bẹ ní ká máa bẹ lẹ́jọ́ ara lọ forever. Wáyé àwọn tó bá lówó àtàwọn tó jẹ́ bọ̀rọ̀ kìnìún kó máa wà lókè pátá. Wọ́n wà á lo gbogbo oríṣi theory, oríṣi gbogbo theory náà láwọn òní communism, òní tẹ̀fọ́ gbogbo ẹ̀ wọ́n wà á lò theory yìí lọ bẹ ènìyàn wọ́n á lò lágbà tí wọ́n ti gba ìtọ́ ti wọ́ ìlàfà, Lọ́wọ́ bá wa débi tá a dé dúró lónìí, tá a dé dúró láwùjọ wa lónìí, ọmọ ènìyàn wọ́n wá lò in doom. Nídìí eléyìí, ọ̀rọ̀ ọjà ìdí náà wí, wọ́n ní àwọn afẹ́kẹ́ pé ọ̀nà ọlágbà sọ̀rọ̀ ajé kálukú ọmọ gbádùn, ọ̀nà ọlágbà ṣe ọ̀rọ̀ òṣèlú kálukú ọmọ gbádùn. Àìròyìn ọmọ ènìyàn ní tí wọ́n gbé wá nìyí. Níbi ọ̀rọ̀ ajé, wọ́n gbé capitalism àti communism wá tó gbayé. Níbi ọ̀rọ̀ òṣèlú, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ wá tó pọ̀: secularism, monarchy, meritocracy. Gbogbo eléyìí onídìí kátàlá yìí tó pọ̀ ń tà àmọ́ ní monarchy, rògíà ló jẹ́ bẹ́ẹ̀; meritocracy, ìjọba ológun ló jẹ́ bẹ́ẹ̀; democracy, ìjọba jàmbá tiwantiwa ló jẹ́ bẹ́ẹ̀. Gbogbo eléyìí, ọmọ ènìyàn fẹ́ fi sọ́ọ̀fù sọ̀rọ̀ ara rẹ̀ ni, láì wọ́n fẹ́ dá dúró láì ní bìkítà àti rẹ́fẹ́rẹ́nsì Ọlọ́run. Gbogbo àwọn tí ó ní tàwa wí ìmọ̀ bring material comfort nígbà míì, torí pé tó bá lóun mú material comfort wá, torí mo rántí dáadáa around 79, 77, 70, 79, àwọn èèyàn tó bá mọ tó ṣẹlẹ̀ ní ABU Zaria, àwọn Bala Usman, àwọn tó bá ti mọ̀ wọ́n ti mọ̀ in tó wà in vogue ní socialism, communism. Bí àwọn fẹ́ bí táwọn yóò ṣe déédéé student, nǹkan tó bá look equal ó ti máa ń wù wá. So àwọn student lọ́kọ́ gba gbogbo kíní yẹn kánrin, àmọ́ collateral damage, aburú tí padà ṣẹlẹ̀ kìí ṣe tó ṣe easily mọ́. Ìgbà míì àwọn sọ àwọn àbáyọ dáadáa tí máa ní, kò sí bí sísẹ́mù náà ṣe lè kó tó, yóò láǹfààní kan tí ó sì fún wa, bó ṣe lè kó jẹ́ aláburú tó, torí sísẹ́mù yóò ní òdodo kan nú. Ìtàwọn fẹ́ ṣe ni pé àwọn fẹ́ kí àwọn káwọn yẹn ṣe déédéé, àmọ́ Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Òdodo tó wà bẹ́ẹ̀ ni pé wọ́n kàn rí pé àwọn sáà ṣe kinní kan, ó sì máa ń fà ní kan wá, àmọ́ gbogbo àǹfààní tá a sọ yẹn kò lẹ́yìn tó dáa. Ẹ wọ́n wá jọ yà wá lẹ́nu, ẹ béèrè pé àwọn tó ti ṣèjọba nígbà báyìí, gbogbo aláwọ̀ pé sísá àwọn dìsín tí yẹn bá wọ ìjọba Amẹ́ríkà, bọ́ ìjọba Britain, ó láwọn àsìkò prime minister kan tó máa ròyìn náà, àsìkò president tó máa ròyìn pé ìlú dáa, ó sì kí ni bẹ́ẹ̀ ni máa rí bẹ́ẹ̀ o, torí pé tẹ́ ẹ bá ní dynamic personality, inspiring and dynamic leadership, lẹ́yìn a 40 àdíọ̀ àdíà tí ọba tọ́lọ́mù, tẹ́ ẹ bá léèyàn tó gbọ́n bérebére, tó sì mọ kan ṣe, tó sì mọ dúró dáadáa, yóò dàbí ẹ rí àbáyọ tí ó fún yín ní ìfọ̀kànbalẹ̀ díẹ̀, àmọ́ fúngbà díẹ̀ lásán ni. Torí ẹ má wá surprise, ẹ rí ìjọba tó pé àwọn èèyàn ó rí dùn ún. Ẹ rí ìjọba kìí ṣe pé gbogbo ìjọba tí ìjọba tọ́lọ́wọ́ àwọn àwọn èèyàn gbádùn kọ̀ọ̀kan ní láti kìí àmọ̀ ni. Wọ́n lè ṣèjọba tẹ́ ẹ máa gbádùn, àmọ́ kò ní lẹ́yìn, kò ní lẹ́yìn. Àpèjúwe ní síbáyìí ní US, wọ́n ti méèkì láàárín ara wọn báyìí pé ẹ̀kọ́ àwọn obìnrin tó bá fẹ́ bímọ mẹ́ta, ó ti plan ẹ̀ kọ́, tó bá ti divorce ní US, ìdajì dúkìá tó divorce, obìnrin lónìí, ọkọ mẹ́ta ló máa ní. Tó bá ti fẹ́ lé yìí ẹ̀, wọ́n á kàn kọ́kọ́ divorce, wọ́n divide dúkìá rẹ̀ sí méjì, yóò gbàdájì, yóò tún lọ rẹ lómi, yóò tún bímọ kan, yóò tún fẹ́ òun náà, yóò tún gbàdájì, yóò wá gbà mẹ́ta báwọn. Bá ti lówó kan fẹ́ òun náà ti da, ó ti da bọ̀rọ̀ láyé. Bí wọ́n ṣe ṣe irú èyí tí mo sọ bẹ́ẹ̀ ní Chima ni mo ti sọ ni tí wọ́n méjì pé ẹ nídìí láti máa kẹ́ ẹ tọ́ mọ̀. Àwọn ọmọ kan ti bìlí pé "I don't need my father," torí ẹ̀dá sòmù wà tó bá ti dàgbà kó yá kó bàbá àtìyá ọlọ wọn nílé tó wọ́n dáná fún wọn lọ́fẹ̀ẹ́ ni. Tó bá ti dáná tán, àwọn náà láti tọ́jú ọmọ. I don't need you. Ìyẹn pé ebi bá dàgbà ló ń bẹ̀rù bí bá dàgbà ìjọba ọ̀tọ̀ mi. Àwọn ọmọ náà ò ní ìdí bàbá. So ìtọ́lọ̀ bó ṣe bí kíní ẹgbẹ́ kan ṣe àbẹ́gbà tó dùn, ìyàtọ̀ wà bẹ́ẹ̀ ni pé òbí àtọmọ kọ́ọ̀lù tó so wọ́pọ̀ kò sí. So ìgbà mi ẹ̀rí system wọn yóò bring temporary comfort, àmọ́ kò lẹ́yìn. Bó ṣe jẹ́ pé comfort tẹ kàkàrà yìí náà ń padà bọ̀ wá ṣàkóbá fún wa. Ó mọ rí bẹ́ẹ̀ gbà mí náà, don't be surprised.
Tẹ́ ẹ bá ní a Islamic ideology, good Islamic ideology, tẹ́ ẹ bá ní wọn, tẹ́ ẹ wá gbé fún ẹni tí ó wà inspired as leader, tó wà passive, tí ó wà active, àbí tó wà immoral, yọ kàn yà ilẹ̀ pé system ẹ̀sìn náà ló generate yọ yẹ lọ. Islam là á sì ṣe, kò ní Islam yóò ní sí mọ́. Irú ẹ̀ lọ́sọ̀rọ̀ sí gbogbo àwọn wúlàfà tó padà wá nígbẹ̀gbẹ̀ bí ṣẹlẹ̀ sí gbogbo àwọn sọ̀tánù, àwọn ẹ̀mí àtàǹsọ yìí náà ni abẹ́ ìlàfà tí wọ́n jòkó sí ní tí wọ́n ń ṣe lábẹ́ rẹ̀, aburú ni. Àwọn wà gbà sẹ́fẹ́sì náà láti so ẹ̀sìn kọ́lẹ̀ ń ṣe o, àdàmàdì ẹ̀sìn lẹ́ ń ṣe, torí ẹ̀sìn ní ṣe pẹ̀lú system tẹ́ ló àtẹni tí tó dúró sí system yẹn, méjèèjì ni. Torí náà, an unjust society, nǹkan bá ní unjust society, in tó make ẹ̀ o ní unjust leader àti unjust system, méjèèjì ní jẹ́ unjust society. Torí gọ́ọ̀mẹ̀ntì fúnra rẹ̀, ìjọba fúnra rẹ̀, àgbékalẹ̀ kan ní tọ́gbọ́n òní ṣètò ìlú tí ó rọrùn ẹ̀, òní driver. Àwọn òfin tó wà ń bẹ̀ ni ó tọ́ka sí ìwà táwọn èèyàn yẹn mọ̀ wò. Tó fi rẹ̀ ọ̀bá dáa, tẹ́ni driver náà bá dáa, gbogbo ẹ̀ ó kúrú sórí. Therefore, méjèèjì lápapọ̀ òní jẹ́ society. Tó bá rí bẹ́ẹ̀, aláṣọ pé kò wá sí ọ̀nà kan tí máa ń fa ìdùnnú láyé àtàlìkìyàmà tó sì fa tí ìdùnnú wà láyé, òun ni kẹ́ẹ̀rí pé aṣíwájú àti system tẹ̀ lò ọjọ́ tọ́lọ́wọ́n àtàlẹ́bí ẹgbẹ́. It must be clear that Islam is the only system that give justice, fairness, equity, torí pé òun ló wà ní ìbámu pẹ̀lú àdámọ́ ọmọ èèyàn, torí pé ẹni tó dá ọmọ ènìyàn náà ló ṣòfin rẹ̀. Jẹ́mọ́, a need the time láti proof rẹ̀ lọ́dọ̀ àwọn tó bá ya kòkí wọ́n tó mọ̀ pé tá a sọ lórí eléyìí. Mo ní kátàrí wo àwọn sọ human made system àtọ̀nà tó ń gbà fílù kó a láti gbọ́ ọ̀rọ̀ tá a ti máa sọ tẹ́tẹ́lẹ̀ ní ẹ má jà sọ democracy lẹ́rìí. Gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀, a familiar àwọn majority rule náà ní jẹ́bẹ̀ abẹ́ ẹ̀kọ́ ni. Ẹ bá àpapọ̀ báwọn tọ̀hún sí papọ̀ báyìí tí wọ́n fi ń fìyà jà wà mẹ̀kúnnù kí kẹsà ti wọ ọ̀nà tí majority ọgbà sókè lọ́pẹ́ democracy. Oligarchy wọ́n ti lò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí àwọn olówó kan àbáwọn agbọ̀rọ̀ kìíní kan ló kóra wọn jọ. Irú èyí tí wọ́n ń lò pàlà àwọn ànábì Ọlọ́run jọ kìíní káwọn ànábì Ọlọ́run tó dé tí wọ́n á rẹ́kù, oligarchy ni. Àwọn olówó àtàwọn agbọ̀rọ̀ kìíní ìlú, àwọn ni wọ́n máa ń yan àwọn èèyàn jẹ. Tabari democracy oríṣiríṣi wa ni. Ó lè jẹ́ monarchy, wọ́n yẹn ni wọ́n bàbá rẹ̀ náà ni yóò sì lóhun òun dìbò lòun fi wọlé padà, wọ́n ní kó máa wà bẹ́ẹ̀. Ó lè jẹ́ parliamentary, oríṣiríṣi. Kọ́lá ìlú àwọn Vatican City, Pope ìlú rẹ̀ òun náà ni president, òun náà ni spiritual leader. Gbojúmọ̀ ló lè dé, gbogbo ojúmọ̀ ló lè wá. Àmọ́ gbẹ̀yìn gbẹ̀yìn result gbogbo ẹ̀, ẹ̀yin náà ó rí fatabiru ya ulul absar, ẹ̀ padà rí pé kò lẹ́yìn tó dáa. Islamic Republic of Iran, nínú ètò ayé àwọn West, wọ́n ní theocracy làwọn ti ẹ̀wẹ́ wọ́n sàfẹ́ kó náà sáà ní cracy kan nú, àbí wọ́n ní tí wọ́n yẹn, wọ́n ní theocracy. Nítorí náà kọ̀ mọ́ ẹ̀pẹ̀ democracy oríṣiríṣi ló wà, crown democracy wà, oríṣiríṣi oríṣiríṣi bẹ́ẹ̀ táwọn onídìí ká lọ bẹ̀yẹ. Wọ́n wá ní ìtàwọn Iran ṣe theocracy lòun. Àwọn West wá criticize ẹ̀ gan-an nítorí pé wọ́n ní kò jẹ́ kí ìfẹ́ Ọlọ́run, àìfẹ́ ọmọ ènìyàn kó ṣàkóso. Báwọn ará àti tiwọn ni pé àwọn tó wọ́n yàn lọ sínú House of Assembly tẹ́rí yẹn, wọ́n bẹ lọ́tọ̀. Wọ́n wá ní Council of Ulama, wọ́n tún wá ní Council of Experts. Níbi àwọn tó yàn sí house yẹn, ọ̀tọ̀ làwọn àwọn tẹ́ ìdìbò yẹn nú. Wọ́n wá ní Council of Experts, àwọn yẹn, àwọn tó gbá yìí ibi kéwú lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀yin tẹ́ gbá yìí ibi ìwé ọ̀làjú ayé lẹ́gbẹ̀ẹ́, political science lẹ́gbẹ̀ẹ́ míì. Ìtàwọn olóṣèlú bá ṣe tán, òun ni wọ́n gbé wá sọ̀rọ̀ tiwọn. Àwọn wàá gbé ìwò, wọ́n wàá fi síbì kan, wọ́n sì wàá gbé lọ sí ọ̀dọ̀ àwọn àfa àgbà. Àwọn àfa wa ní gbogbo tẹ̀rọ ọba tọlọ́hún eléyìí lọ, eléyìí bá mu, torí pé wọ́n subject ìfẹ́ ọmọ ènìyàn sí Tọlọ́hun ni wọ́n fi ń pè ní theocracy. Yẹn pé theology, àwọn àfáà ń pè theologian. Yẹn pé òṣèlú tẹ́ pé àwọn àfáà, ìfẹ́nú àwọn àfáà ní olù. Àwọn àfáà ò yóò ní ìfẹ́nú o, ìfẹ́nú Ọlọ́run wọ́n fẹ́ ṣe. Ó kọ táwọn ìbò fún ní theocracy. Well, yàtọ̀ sí ṣíà tó wà bẹ́ẹ̀, ètò bàbá níjọba in the modern society, a decide ọ̀nà tá a gbà yàrá yàrá. Khalif Siddiqui was the first láti sọ fún Imam Khomeini pé we want to vote. Hey, Muslim in trouble pẹ̀lú the Western. Imam, no, no, as a democracy we will vote, but subject people's voting to Allah's will. Tá a bá ní modern society, a decide ọ̀nà to modernize the concept of leadership in the spirit of Islam náà ni. Àwọn West, àwọn ló kọ́ yẹn, wọ́n pè lókọ tí wọ́n pè yẹn. Nídìí eléyìí, níbi pé àwọn ọ̀nà àbáyọ, ẹgbẹ́ ọmọ ènìyàn kò fẹ́ ṣe tọ́lọ́run. Ìwọ̀n kọ́ ọ̀nà kan ló ọ̀nà olóṣàgbàjọ tí ó fi ṣe tó fẹ́ ṣe, ó sì fẹ́ gbádùn láyé, àmọ́ kò bìkítà lè kíyàmá. Torí ẹ̀ lọ́wọ́ bí gbogbo àwọn economy, gbogbo àwọn system tá a sọ ní tó bí gangan nu, ní tó bí nu socialism, ní tó bí nu. Ìfẹ́ mi ò fẹ́ kí n mọ ẹ tiri socialism. Ìyàtọ̀ wà láàrin socialism àti communism o. Ìyàtọ̀ yẹn ni mo kọ yẹn. Mi ò rò pé ẹ bá ti wọnú ìwé yẹn mọ̀ rí, ẹ má jẹ́ àgbà táìmù bẹ́ẹ̀. Kò ní kí n ṣàlàyé púpọ̀. Capitalism and socialism òun náà wà lẹ́gbẹ̀ẹ́ kan, má jẹ́ àgbà táìmù. Mo rò pé nǹkan tá a ti mọ̀ ní wọlé yìí káfí lọ bí tá a lọ. Jẹ́mọ́, mo wá jẹ́ ká mọ̀ pé sẹ́wọ̀n pé inú méjèèjì, èwo ló kọ́ collapse nínú economic theory ayé? Communism òun ló kọ́ collapse. Torí òun tiẹ̀ sọ wípé òun ò recognize Ọlọ́run, pé gbogbo ọmọ ènìyàn kẹ́ mọ́ ṣiṣẹ́ láyé ni. Torí pé Ọlọ́run kò bẹ́ẹ̀, òun gẹ́gẹ́ lọ́lọ́run kọ́kọ́ rí mú fúkò láyé. Kọ́dà àwọn tó dá alẹ́ gan kò lè identify ara wọn mọ́. Wọ́n pè religion ní opium of the people. Now, àwọn èèyàn tí làákàyè bá ń bẹ, àwọn gan ti wọ́n ti kúrò wípé gbogbo àwọn system tá à ń gbé kalẹ̀ yìí, political ni, economy ni, tí ó yọ vital value ọmọ ènìyàn kúò, kò rí ọmọ ènìyàn from the spirit level, ó kàn ní from homo economic àbí homo political. Ṣe lábọ́lá lè ṣòṣèlú, bóòlù ọrọ̀ ajé kan bóòlù láti fi ní sí lára ẹ̀. A ti mọ̀ pé àwọn fúnra ara wọn náà ti ní sọ̀rọ̀ nísìnyí. Mo ní gone are the days when surplus stolen wealth, as those to steal the wealth from are now battling from the consequence of already stolen wealth. Àwọn ìbò ń jà wá lólè nìsín ni o, àmọ́ ó lè ń gán fúnra rẹ̀ ọ̀rọ̀ fáwọn náà mọ̀,
Àwọn ìyàwó ti lọ.
ọ̀rọ̀ fáwọn náà mọ̀. Ó rò pé ó ti dájú nísìnyí fáwọn tó bá mọ ti ṣẹlẹ̀ láyé pé US ti fẹ́ lọ.
Yóò sì lọ.
Ẹ̀ ó ti fẹ́ tán. Ó ti yé wa pé effect Brexit must of Britain outside out of Europe ó ti fi hàn pé bí UK tí wọ́n kà fún genius ayé wọn pé UK the kingdom náà tó kọ́ tó lajú gan láyé ni wọ́n wà. The concept of lajú ti modern time, àwọn náà fúnra wọn, wọ́n ti ń collapse. Àwọn Europe, àwọn other Europe, Hungary, Germany, gbogbo wọn tó wọ́n ń ṣe, gbogbo wọn tó wọ́n ń ṣe, gbogbo wọn mọ̀ pé wọ́n ti ń collapse. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà ní Iraq, Syria, Afghanistan, àwọn kálukú ti mọ̀ pé wọ́n ti tán. Yàtọ̀ wà láàrin US, I mean Ukraine àti Russia, kálukú mọ̀ wípé ah, food for thought ní gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Ẹjá kó gbogbo ẹsẹ̀gbẹ́ kan. Ó wí pé theory of democracy ó ti become sterile, kò sáǹfààní bẹ̀ mọ́. Tó economy mo sọ yẹ o, tòṣèlú ní sọ yìí. In fact, láìsí àní-àní, wọ́n ti so many has been defeated. Gbogbo ọ̀nà tá a ló ti wà defeated. Now, Ìdí tó fà á ni pé human made law kò sí mọ́tò lè kó lè ní inspired leadership tó, that law is bound to fail. Tó bá fún yín nígbàdùn ayé díẹ̀, èyí tẹ́ ẹ lò gbà wọn lẹ́gbàdùn, àwọn tí ń bọ̀ wá lẹ́yìn wọ́n bọ̀ wá jìyà rẹ̀. Èyí tẹ́ wá gbádùn ayé wọn náà, ẹ̀ ní gbádùn àlìkìyámà. Now, lẹ́gbàá tó wọ́n ti wá wrestle power tán, gbogbo theory tó fi theory wọn tí wọ́n lò ní o lẹ́gbàá tó wrestle power tán, lẹ́yìn gbogbo oríṣiríṣi olè tí wọ́n ń jà, ó jẹ́ kí àwọn wọ́n make remarkable progress. Àwọn West make progress o. You don't need to, we don't aláti yájú kátólì, the scientific discovery, the development, ọ̀sẹ̀ tí o máa bá ṣe ti lọ́wọ́ sí, no matter what it takes, you want to go on internet, you want to buy data, gbogbo ẹ̀ oríṣiríṣi is a technological advancement tó fi hàn pé any system tó bá fẹ́ gbáyé nísìn, challenges làwọn West ti fi kalẹ̀ must be able kó tó lè succeed West, missing gap materiality yẹn ó láti filẹ̀. Any system tí ó bá ní ìdí ayé tí ó take position yẹn, ó láti filẹ̀. Ìtí ó kú bẹ́ẹ̀ ni pé it must be determined by the wish of Allah, fate, kó tó di pé nǹkan kí ni ó take concrete position nínú àwùjọ. Ká wo, ká kẹ́kọ̀ọ́ lára bí àwọn West ṣe gbìyànjú nínú àwọn material comfort wọ́n ṣe, scientific invention ìyẹn, gbogbo wọn ṣe tóun náà kò dín ignorance wọn kò, torí ààyè Ọlọ́run kò wá kún ló jẹ́ òun lọ́jọ́ orí ibú gbogbo tó kí tí wọ́n ṣe o. A Jahili system is permanently rebellious, permanently, for ignoring Allah. Wọn àkókò pé Ọlọ́run bá ti second fiddle player nínú géèmù ayé, wọn fẹ́ kọ́ Ọlọ́run dá sí, wọ́n decided. So Jahili system permanently rebellious ni, no matter bó ṣe fún ọ ní material comfort tó, no matter tó bá fún ẹ ní security tó, security tó sọ yẹn ní láti fi pàdánù àlìkìyàmọ̀ ni. Now China is warming up. Wọ́n ti wò pé economic downturn, all eyes now go to China. China is bring up láti take over economic monopoly. Àmọ́ mo sure pé if they took over, wọn ò lè solve humanity problem, because àwọn náà wọ́n wà callous. Ẹ ti rí àpèjúwe yẹn nínú ọ̀nà tó ń gbà ṣe pẹ̀lú àwọn sẹ́pà àwọn West, àwọn tó mọ rìdímọ̀ ṣe. Wọ́n jí nǹkan kó bì bákan, wọ́n fi ìlú wọn, wọ́n di ojú bàtúnṣe kó mọ wà nígbàdùn, wọ́n sì máa jalè àwọn bí ká máa jà. Wọ́n tún wá dá padà fún wa pé ìdí mo jí kó mo bùn yín díẹ̀ bẹ́ẹ̀. So but China is bound to fail. Ọ̀pọ̀lọpọ̀ example wà, àmọ́ kò ní kí ìjókòó yóò lè gbàgbé láyè. His system táwọn náà fẹ́ gbé is against human nature. In fact, yóò fail earlier than the Western ones, torí wọn ò ní redeem àwọn West. No, everybody is looking, but we thank Allah. In the past 40 years, oh, don't let me say that, in the past almost 100 years, Muslim world was in focus, but now Turkey and Iran are in focus. Níbi ayé ní báyìí, the first 12, you see two Islamic or Muslim dominated country tí àwọn West ò lè fún ò lè ti dànù inú rẹ̀ náà yé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí, ó ti wà díẹ̀ nísì. Táwọn sọ pé just society, àwọn ìlàfà period náà, recent just society wọn yẹn, ẹ̀mí ìfẹ́ set example kankan lórí rẹ̀, torí pé nígbà yẹn o, natural law Ọlọ́run ni wọ́n gbé kalẹ̀, wọ́n benefit human being. Ẹ̀rà tọ́lọ̀ sọ pé àlífà tọ́lọ̀ ọ̀yàn mi ènìyàn, àlífà yẹn má ṣe mistake ṣe ká máa kírun, ká máa gbàwẹ̀ náà pẹ̀lú àlífà o. Kẹ́ gbàwẹ̀, kẹ́ tó wá control bí mustaqarra wa mustawda, ẹ control resources ayé ara rẹ̀ ní ní èmi jẹ́ àlífà nìyẹn. Kì í sọ pé wọ́n á rẹ̀ àgbègbè lórí àwọn oníjà àlífà rárá o. Bó o ṣe ń sin lọ bẹ́ẹ̀ náà ni wàá tún gbogbo òlè tó ayé ó sì tún bá tún sẹ́. So you must be able to di ẹ́ gíga táwọn West ti tó yẹn.
Gbogbo àwọn kọ́ńtì méjì tí wọ́n lè fi tí wọ́n lè kéré wáyé mọ̀ pé Malaysia wà lẹ́yìn, òun náà popular. Ẹ̀gbọ́n pé Turkey and Iran, they have become giants tí West ò lè fi ṣeré mọ́. In anything, in anything, wọ́n lè fi wọ́n ṣeré mọ́. Kí sẹ̀ ni kìí ṣe ìrun tí wọ́n kí lọ́ pàtàkì lọ́dọ̀ wọn o, kìí sáwẹ̀ wọn o, kí lọ́ pàtàkì fún wọn? Technological development, the science development. Táwọn tọ̀hún tó lè base partly on faith nù ẹ̀, òun náà ló jẹ́ kó wá ahead. But all other Muslim world, no way. Àlífà táwọn àwọn bàbá wa jẹ, àlífà yẹn ọ̀dá nífẹ̀ẹ́ nù rẹ̀, no whims and caprices. Kò lè pọ̀ sùn ẹ̀kọ́ rẹ̀ ntọ́nà àtàlẹ́bí bá sọ náà ni. Bó ṣe lè wù kí ayé káwọn Roman, Persian kún ó tó, ọlọ́wọ́ bá kọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ bring wọn to the knee of so-called illiterates, the Sahaba. Ọlọ́run bring the Roman, the Persian on their knee in front of our father. Eléyìí ló jẹ́ ká mọ̀ wípé Islam ò lè kò ṣe é fulfill àfi ká ní concrete government in society. Kò possible ká rí fulfill. Àwọn olùgbàgbọ́ kíní ó nídìí àwọn olùgbàgbọ́ tí wọ́n ṣe kẹtẹ́ká pé láyé àwọn bàbá wa kò nítumọ̀. Lọ́bàá bàbá bàbá lẹ́yìn lọ, kílẹ̀ yìí wá dà. Ọ̀nà tó ń gbà sí yẹn náà làwọn láti lẹ̀ mọ́. Á gílù gílù mọ́lò ká gílù ara wa mọ́. Mọ́ ṣe sẹ́fẹ́ tí kan bá gílù mọ́ kan, gbogbo bí tí gílù bá lọ lẹ́jọ́ mọ́ lọ. Éèjì wọn, ìgbà ayé wọn lọ́wọ́ àgbóni, torí pé society wọn wà egalitarian, kò sí ẹ̀yàmẹ̀yà. Ìní láti máa sáà tẹ̀sán gbogbo àwọn Abu Dharr Ghifari àti kí wọ́n sọ̀rọ̀ àwọn Salman Al-Farisi, àbáwọn Bilal, ẹgbàgbé ẹ̀. Kò sí material superiority, kò sí class distinction. Ẹ̀rà tẹ pé kálukú ṣe déédéé lówájú Ọlọ́run bá ní. Àwọn tí wọ́n, àwọn àlífà gbà náà, they are sincere people, they are pious, they are selfless. Wọn ò dẹ̀ ní lóbìnrin ọ̀hán bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ àbẹ̀ wọ́n ti náà mọ̀ lásán. Ewu obìnrin kan ló, obìnrin ló dìde. Sẹ́dọ̀ Umar was going for salat. Nígbà tó kan náà sábẹ́ bá pé àwọn obìnrin dáwùdù tó sàdáàkì wọ́n ń béèrè yìí, ó ti pọ̀ jù. Ya Ali, ya Amirul Mu'minin, a ní rí ìyàwó fẹ́ mọ́. Ìlọ kí jímọ̀ nípa. Ó sì sẹ́dọ̀ Umar lórí mímbà rí pé a máa límìtì nǹkan tẹ́ gbà. Lórí mímbà rí obìnrin yẹn ti stop ẹ̀. Ya Umar, in tó ń sọ yẹn, ìwọ ló ń sọ nù fẹ́ nù rẹ o, torí obìnrin yẹn ti kó ti àyà Quran. Wọ́n ní ká gba sàdáàkì wa, ká jẹ́ fúnra wa, àwa la ní. Níbi tí Umaru dúró ló ti pé, ah, the woman, you are right. Umaru aláìmọ̀ká yín ni. That is the level. That is the level. So wọn ò ní ẹgbò, wọn ò ní ẹgbò, tọ́lọ̀ fẹ́ nìyẹn. Secret tó mọ̀ sọ sí náà nìyẹn. My brothers, sẹ́rí condition tá a wà yìí nìsín, ìyà ìṣètọ́lọ́run, ìyà ìṣètọ́lọ́run. Now, bẹ́ẹ̀ tí wá rí yẹn, Ọlọ́run ọba ọgbó déédéé ni. Ẹ̀bá tí ìdàbà ti wọnú àwọn sífọ́ ọlọ́wọ́ ti àlàáde bó déédéé. Déédéé Ọlọ́run, ìyà wà mẹ́wọ̀n. Látara ìyà wọn, ìyẹn ò ní ọmọ jẹ́ aláàánú mọ́, òní ọmọ jẹ́ olùforíjìyàn mọ́. Látara ìyà àtàánú rẹ̀, ẹ̀san wà mẹ́. Ọlọ́run bá lè kíọ́lá, ó sọ nínú Quran. Ọlọ́run bá ní dhalika an lam yakun rabbuka muhlikal qura bizulmi wa ahluha ghafilun. Ọlọ́run ní òun ò ní àlákà ìlú tapá àwọn èèyàn rẹ̀, wọn ò mọ nǹkan tí wọ́n ṣe. Yẹ pé wọn ò mọ̀ ń pa pé n tà ń ṣe yìí kò bá tọ́lọ́run. Àyà wọn ò pé wọn ò bá wọn sọ àyà kò nàkí sọ́lọ̀. Ọlọ́run ní ìní àlákà wọn. Ìgbé dìde àwọn èèyàn tí ó júwe fún wọn pé tẹ́ ń ṣe yìí tí ó já sí ni, tí wọn bá wá ṣe Tọ́ yóò sì wá ṣẹlẹ̀ sí wọn. Kìí ṣe ọ̀nà Ọlọ́run láti destroy àwọn tí wọ́n wà wíwá. Kùránì táwa wà lọ́wọ́, tá a lọ́wọ́ báyìí nísìn, ó ti di wújà against us. Síra àtàdísà nẹ́bí ó ti di wújà against us. Torí ẹgbẹ́ ọ̀rọ̀ bá wà wí àmọ́bọ́ àbí ààrẹ nídìí kí ànábì ọlọ́pàá sọ̀kalẹ̀, àwọn àfáà náà ni wọ́n tọ́ka sí fún wa pé ìtọ́nà àtàlẹ́bí fẹ́rẹ̀ eléyìí parun ní òkú báyìí. Lẹ́yìn náà àwùjọ tí wọ́n kàn yín gbogbo sí pẹ̀lẹ́ ó sùn àwọ̀lù. Ọlọ́wà ni wọ́n máa ká nàrọ̀ búka lè yúkùlì kàlùkùrọ̀ bizulmi wàhálùhà muslihun. Ìsí ọlọ́nkọ́ o kọ́ wá pa ìlú rẹ káwọn yẹn lè jẹ́ yẹn dáadáa arákùnrin síbẹ̀. Ìsí ọlọ́nkọ́ kọ́ pa ìlú rẹ táwọn yẹn lè tí wọn ò ní mọ̀ nípa tí ọlọ́wọ́ àtàlẹ́bí fẹ́. Nísìn àwa ti jẹ́ àti ní mọ̀ nípa tọ́lọ́wọ́ àtàlẹ́bí fẹ́. Àwùjọ ti fi ọlọ́kọ́ ti mú àwọn wọ́nì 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 wá fún wa. Àhídì ni o, àtẹ̀lé ni o. Ẹ̀rí pé a ti kọ lẹ́tà sí kí ni ìyà lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́pọ̀ ṣàánú wa. Ẹ̀rí àyà ni mo kó tiẹ̀ súnmọ́ badalna makana sayyi'atal hasana. Ọlọ́run ní àwa fúnra wa ayé tá a bá ṣe dáadáa, tá a bá ṣe dáadáa, tá a lẹ́gbàá tá a gbọ́ yé tá a wá dáadáa ṣe ọ̀rọ̀ fọlọ́run yóò kọ́ra yí kọ̀díṣà wa padà yìí, yóò yí padà fún wa. Gbogbo tá a rò pé ó lé Ọlọ́run ó ṣe lọ́sọ̀ọ́ lẹ́rọ̀ fún wa. Bẹ́ẹ̀ náà ni tabakọ̀ tó lù bẹ́ẹ̀, Ọlọ́run ò kíá o, Ọlọ́run ò kíá yóò fi àrẹ̀ jẹ wá. Ẹ̀rọ ọsọ ọkọ̀ àwọn alùpùpù wàlọ́ aná alẹ́lùkúrọ̀ àmọ́nù káláwọ̀ aráàlú ilé wọ́n lè dẹni tó gbàgbọ́ ni wọ́tàkọ̀ tó wá kóra tí kò tọ́lọ̀ ọ̀fẹ́ làfàtànà àlẹ́yìn barakati minas samai wal ard walakin kadhabu fakhadnahum bima kanu yaksibun. Àwọn gbà tó wọ́n sí bẹ́ẹ̀ láti fìyà jẹ wọ́n, wọ́n jẹ́ tó lọ́mọ fi fìyà jẹ nínú. Tó bá ti fún mi láwọn condition tẹ́ ẹ̀ bá gbà, ó fún mi láwọn owó ní ẹ̀ tẹ́lẹ̀ jẹ́mọ́, òun ló bí sòrò tá a bára wa nísìn. Ọjọ́ society ni mo sọ. Nídìí eléyìí, Ọlọ́wọ́ bá àlékè ọlá, ó tún jẹ́ àmọ̀ wípé ìyà kékeré kì í tó àwọn èèyàn kí wọ́n tó gbàgbọ́. Tẹ́bá fún wọn níyà kékeré, wọn ò ní wọ́n ní wọ́n nìyẹn ò kílíà. Ọlọ́run wá pé walaqad a'adna bil azab famastakanu li rabbihim wa ma yatadarra'un. Human nature, ìyà kékeré kìí tó gbà mí. Mo ti mú àyà yẹn wá. Ọlọ́run ní a fún wọn láwọn ìyà, àmọ́ ìyà yẹn síbẹ̀síbẹ̀ ọ̀rẹ́ wọn lẹ̀. Àgbàtà sọ ìyà yẹn ńláńlá, ìṣẹ̀dá ọmọ ènìyàn ni, ìṣẹ̀dá ọmọ ènìyàn ni. Ọ̀nà wa ní ìyà wọn máa ń gbà wá, form of punishment kò ní mo fẹ́ lọ. Tí ẹ bá ti fẹ́ láti yídì sí tọ́nà ọba fẹ́, ọ̀nà mẹ́ta ní Kùránì sọ pé ìyọ́ gbà wá, three kind of punishment. Ah, àwọn ọmọ mi ò kó ti yáyà wọn o. Ah. Tọ́. No, má padà kó tiẹ̀ wájú tí wọ́n bá rí. Ok, mínì rẹ̀ ni wọ́n kó tí, wọn ò kó tí. Ẹ̀rí báyìí. Mọ́lá ìbálẹ̀ bá wọn, Suratul An'am, àyà 65. Ọlọ́run ọba àlekè ọlá, òun ló ní agbára láti sọ ìyà kalẹ̀ láti òkè, láti abẹ́ ẹsẹ̀ yín. Yóò dá wàhálà lẹ̀ láàrin yín, ẹ máa para yín, ẹ ní gbára yín gbọ́. Bẹ́ẹ̀ ni àní àwọn òǹkọ́. Aha. Òǹkọ́. Òǹkọ́ ni mo fẹ́. Òun náà ni. Qul huwa al-qadiru ala an yab'atha alaykum adhaban min fawqikum aw min tahti arjulikum aw yalbisakum shi'a wa yudhiqa ba'dakum ba'sa ba'd. Inzur kayfa nusarrifu al-ayat la'allahum yafqahun.
Ọlọ́ni yìí sì yà fún yín látòkè, yìí sì yà fún yín láti sàlẹ̀, yìí wàá jẹ́ pé ẹ̀ ní bọ́ra yẹ́ mọ̀ bára yín jà. Gbogbo eléyìí punishment láti má yìí sọ̀rọ̀ wà ní. Ọlọ́ni wàyùzí kọ báàdùkún bá àzàbàdì. Bàbá wa Ìkírímà wọ́n wá wọ́n ṣàlàyé ayà yìí, wọ́n kó ti Ibn Abbas, wọ́n ní ìyà látòkè wọ́n dẹ àwọn ajẹ nípa tí ò ní pẹ́pẹ́ bá kéjọ̀la kọ́lá kò ní dá yín lóhùn nínú àwọn alákòóso yìí, kò ní dá yín lóhùn. Ó wá ní ìyà láti ilẹ̀, láti abẹ́lẹ̀, ó ní pé gbogbo ẹ̀ ọmọ dàrú, bí wọ́n gbèyàn, bí wọ́n pààyàn, bí mẹ́rin jẹ, bí gbogbo ẹ̀ bí ó sì máa ṣẹlẹ̀ nìyẹn. Lẹ́yìn náà àwọn masses náà gbogbo tó sọ wọ́pọ̀ ni wọ́n jà, gbogbo ọwọ́ àdì jùsí látẹ̀ jẹ́mọ́. Typical of what is happening now in Nigeria and in the whole world. Level grade kálukú ọkà yàtọ̀ ni. Ọlọ́run wọ́n wà bitterly opposed to one Ọlọ́run wà yóò sí kọ bá àdókùn bá àṣà bá wọ́n wà totally opposed to one another. Ọlọ́run ìyá wa tá a máa ń wá lógìkì yẹn. Eléyìí ló wá mú èrú èyí mo ṣàlàyé lánàá. Ọlọ́run tó ka sí ìyà tó fi jà wọn wà kámkọ sọ́mùnà mẹ́kọ́rì àti àwọn alábòsí. Ọlọ́run tá a dáwọn mi padà lọ sí ààyè wọn fàlàmọ́ àhàsù àhàsànà. Wọ́n sì kúrò pé Ọlọ́run bá wà báyìí, wọ́n wá sá Ọlọ́run la tẹ́rìkúdù, ẹ má sálọ wárí jìwú ilà àmà òtútù fi ẹ padà síbi tẹ́ ẹ ti tayọ àlà ilé yín, ẹ lọ síbẹ̀. Wọ́n ké fá ẹ yàwé lànà iná kùnà. Ọlọ́ni wà máa zá láti tílíkà dàwà àtàjà aláhùn àṣeyìdá hamidi. Ọlọ́ni àdáwọ̀ yà yẹn dúró àbàtà ni pé a bá wọn kalẹ̀. Ọlọ́mọsá làwà o. Now, humanity in the hand of incapable scholars. Unjust society mo analyze yẹn ká má bàa dànù àtàtì bọ̀tán bẹ́ẹ̀. Now, humanity in the hand of incapable scholars. Pẹ̀lú àwọn tí mo ti sọ síwájú, ó ti fi hàn clearly pé àwọn tí wọ́n ń rúlù ayé, tí wọ́n ń rúlù àwọn masses, àwọn kékeré náà ni. Nígbà tí ayé bá tó bá dàrú, àwọn olówó ni wọ́n máa jẹ́, àtàwọn ọlọ́pọlọ, àtàwọn tí wọ́n jẹ́ jọba, tí wọ́n jẹ́ olóyè láàrin wọn. Táyé bá dá, àwọn àfáà ló máa rúlù. Àwọn tọ́gbọ́n tọ́lọ̀ wúyé wọn ló máa rúlù. Àwọn méjì àkọ́kọ́ wọn ò lè rúùlù dáadáa torí pé wọn ò máa ń gbọ́ Ọlọ́run àtànẹ́bì rẹ̀, ìfẹ́ nu wọn ni wọ́n lò. So Ọlọ́run ànẹ́bì fúnra ẹ̀ wá di kílíà pé ìjọba táwọn àfáà bá ń rúùlù nìkan ló lẹ́yìn. Ló sọ pé al-ulama, in my physical absence, the ulama should take my position. Ànẹ́bì kò fi vacancy kalẹ̀ o, kò fi gap kalẹ̀. In my absence, let the ulama, physical absence mo sọ, let the ulama take up my position. Abu Dawud, Tirmidhi, Ibn Majah, mo ti kó tàbí sọ́nbí. Wọ́n ní certainly àwọn ulama, àwọn gangan ni warasatul anbiya. Ànábì Ọlọ́run wa kò fi góòlì kalẹ̀, kò fi sílífà kalẹ̀, àmọ́ ó fi kalẹ̀ ìmọ̀. Àwọn tó bá nímọ̀ yẹn tá a sì pé ìmọ̀ yẹn hàn lára wọn, wọ́n rí lò, àwọn gangan lórí ìpín Ọlọ́run ọba mú tó ga. Imam Bukhari, àwọn náà sọ pé táwọn àfáà bá kú, ẹ̀mí wọ́n ní Ọlọ́run bá kìí gbé ìmọ̀ kúrò lórílẹ̀, wọ́n ní àwa ká mọ̀ kò sí ìmọ̀ rárá. Ìdí ó sọ ní pé àwọn tó ní ìmọ̀ yẹn, Ọlọ́run mọ̀ ká wọn kúrò lẹ̀ títí fá àwọn tí ò nímọ̀ kiri pọ̀ Ọlọ́run yóò wá jẹni tí ó mọ táwọn yóò mọ rí ní onímọ̀. Àwọn tí ò nímọ̀ kiri pọ̀ Ọlọ́run, wọ́n mọ pretend pious fraud. Ìmọ̀ ń bẹ lórí wọn, àmọ́ kò sí lílò ẹ̀ lára wọn. Torí náà ìmọ̀ yẹn ó di ègún, poison. Àwọn yóò mọ̀ wọ́n, wọ́n sì mọ̀ kó poison lára wọn. Títà wọn fi dọ́lú mọ̀dẹ́lù, wọ́n ó dẹni àánú, wọ́n wà dẹni tí nù yàn. Àwọn gbóhùn wọ́n sì mọ̀ nù yàn. Wọ́n ní sẹ́yìn náà Ali, wọ́n bèèrè lọ́wọ́ rẹ̀, ta ni ẹni tó dáa jù ní ẹ̀dọ́ Ọlọ́run ọba lẹ́yìn àwọn àìmọ̀, àwọn aṣíwájú? Wọ́n láwọn àfáà ní o.
Ọwọ́ àfi mọ́jẹ̀mú sí tán bá wà righteous, tọ́jú èyí dáadáa. Àwọn wo lẹ́ni aburú jù? Onílẹ́yìn Ṣètánì àti Fìràwọ̀n. Sẹ́nà tó ní àwọn àfáà ní o tó bá jẹ́ tó corrupt. Rògbẹ́tì mọ́kànlá wà báyìí. Torí náà wọ́n ti ẹni wúlà máa inú àgbọ́yé, wọ́n ní àgbọ́yé dáadáa, correct understanding Ọlọ́run, wọ́n gbọ́ fundamental ẹ̀sìn, àwọn fòró, àwọn branches ẹ̀sìn, wọ́n gbọ́ yé. Òun ni fáńdù àfáà yẹn kọ́ wákàtí pẹ̀lú ẹ̀, òun ni wọ́n pè láàfáà. Níbi understanding yìí, inú wọn gbọ́ yé bẹ̀ ni pé spirit ẹ̀sìn òun ni pé kẹ́ẹ̀sì gbogbo nǹkan kọjọ́ tọ́lọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀sọ̀, kọjọ́ tọ́lọ́. Bẹ́ẹ̀ fẹ́ ṣe ọrọ̀ ajé, kọjọ́ tọ́lọ́. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ àṣà, àṣà yẹn ẹ gbé mọ́jẹ̀mú tọ́lọ́ síbẹ̀. Gbogbo tí bá fẹ́ ṣe láyé pátápátá yóò mọ̀ bẹ́ẹ̀ nígbà wọn pé kó lọ́lọ́ fẹ́ ká ṣe. Àwọn tó ń pè scholar nìyẹn, pé kì í lọ pé níta gbé sórí nìkan níta áàkì lórí ni. Àwọn scholar tá à ń sọ yìí, wọ́n láti rí pé Islamic law tó pín ẹ̀sìn, tó pín wa pé eléyìí ní spiritual and temporal. Ó kàn fi yé wa ni pé àwọn eléyìí ní sí bá ní àwọn ìjọsìn náà sí láti àti ìbáṣepọ̀ láàrin àwọn ènìyàn tí ó mú àǹfààní bá wa. Wọ́n máa rí wípé ó túmọ̀ sí wípé ẹ separate politics àtẹ̀sìn. Tẹ̀wé wọ́n ti bàtà yìí nìjẹ́nu, torí wọn lọ́wọ́ fúnra rẹ̀ ní tó sọ ni pé téèyàn bá fi ṣe bẹ́ẹ̀, ó ti fi tíétì àbíkí náà fi tíétì àbí ó ti ba tọ̀ yìí jẹ́. Téèyàn bá fi lè fi ìbádà lẹ̀ tó lọ fẹ́ bójútó ọrọ̀ ajé, ó ti bẹ̀sì jẹ́. Tó bá bójútó ọrọ̀ ajé tó lọ fi ìbádà lẹ̀ ní ọ̀bádà àti ìbáṣepọ̀ àárín àtọ́lọ́pẹ̀tọ́ ọmọ ènìyàn, ó ti bẹ̀sì jẹ́. Ọlọ́run ọba àlekẹ́ Ọlọ́run fẹ́ kankan bẹ́ẹ̀ káàdì jọyìn méjèèjì. Ọlọ́run ní òun forbid orí kì í máa kó ti àyà máa àyà tá ti yìí máa bíbáàdì nìkan ọ̀tẹ́ fún náà bíbáàdì ẹgbàgbé ẹ̀. Pẹ̀lú báyẹn méjèèjì, Ọlọ́run ní ká má disjoint ẹ̀. Ó prohibit ká disjoint ẹ̀, ká yà ìjọ máa ṣàkóso ayé, ìjọ máa ṣàkóso ìbáṣepọ̀ ààrẹ àtọlọ́run, gbogbo ẹ̀ lápapọ̀ ìbáṣepọ̀ tọlọ́run. Èyí tó wá tí bá tó bá lọ́kàn jẹ́ bẹ́ẹ̀ onígbé Ọlọ́run ò ní ká disjoint ẹ̀. Ìfà ó prohibit ká yà kẹwàá tó wá gbọ́ yé sọ kó prohibit rẹ̀ nìkan, ó tún wá kọ̀ fún wa wípé ẹ ti gbọ́dọ̀ tẹ̀lé òfin mi at the expense tí mo gbé kalẹ̀. Afa hukumu lè jẹ́ àríkúnà Allah wa rasulahu wa yas'awna fil ardi fasad an yuqtalu aw yusallabu. Gbogbo eléyìí, ṣé ẹ akínú nìkan ní máa ń ṣe? State ní máa ń ṣe? Gọ́ọ̀mẹ̀ntì ní máa ń ṣe? Gbogbo tá a wí, ó kó gbogbo ẹ̀ pọ̀. Àwọn tá a wá wí, ẹ rò pé in the current situation ní àwọn academic class, wọ́n ní kò sí nǹkan tó jẹ́ rọ́jì nínú ẹ̀sìn. Wọ́n pé wọn ò lẹ́kọ̀ọ́ mọ́ ẹni tó ṣe zìnà pé ìṣe láì pé àwọn ayẹyẹ nípa kan ló gbé bọ́nú àdìsí. Wọ́n dẹ̀ wọ́n ní is barbaric, is archaic, is wicked. Ẹ̀ wọ́n ti wọ́n popularize ẹ̀ ní sí báyìí. Kò sẹ́ni kan kọ́ làwọn jẹ́.
Ẹgbọ́n ni wọ́n máa ṣàkómọ kọ́ọ̀lù fún ìdí. Nígbà tí ó wà nurse, ó ní ẹ fún Kẹ́sìrà ní ẹ̀tọ́ Kẹ́sìrà, ẹ fún Ọlọ́run ní ẹ̀tọ́ rẹ̀. Wọ́n láti yídì lẹ́wà. Kò òun náà rò pé òun gbá yìí pẹ̀lú báwọn èbó tí wọ́n sọ nípa ọmọ tó máa ti sọ.
Kò tún wá rí wí.
Kò ọmọ tó máa ti sọ.
Kò tún rí wí.
Tó yẹ wọ́n ti da fíkì wù wọn lọ. Rituals nìkan ni pé àfà ẹ bá ṣàdúrà. Àwọn scholars father understanding tawhid ó ti dàrú mọ́ lọ́wọ́. Ìrádà àwọn náà ní kó wọn glorify ara wọn àbí kó become power puppets. Ó ní kó di àsòpè fáwọn kan. Eventually wọ́n become irinṣẹ́ táwọn secular politicians wọ́n máa ń lò. Torí pé àwọn sọ pé ẹ bá gbé tawhid, ẹ bá yà á, ẹ má jẹ́ papọ̀ tawhid àti tawhid, ẹ jẹ́ Islam àti politics kì í ṣe kankan náà. Nísìnyí fatwa tí wọ́n ní wọ́n pass ní north, fatwa ti Sheikh Gumi tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ pé Sheikh Gumi ń sọ fatwa, ó ṣe fatwa pé ẹ kéèyàn vote ó ṣe pàtàkì kéèyàn kírun lọ. In the olden days in the north. Now the pastor àti wọ́n fẹ́ wọn pass nísìn ó ní pé salat, I mean, for a PCV is as important as salat. Àwọn oníwọ́n bá wọn pass àwọn afa wọ́n ti wà weak, wọn ò lè lead the masses to religious revival. Ẹ̀yin masses sẹ́ẹ̀tì ẹ̀dá wọn ló, torí pé àwọn náà wọn ò believe in such a game. Kámọ́ bá fagun getting out of this predicament. Ó láti wá ṣe ara wa. Àkọ́kọ́ ni pé ká formulate formidable Muslim community. Yàgbé lánàá mo ní pẹ̀lú gbogbo ẹsẹ̀ wá dàrú láyé yìí sí báyìí, ibo la ti fẹ́ Islam tí ó gbogbo wàhálà àṣẹṣẹlẹ̀ náà ti tó Islam ló ti kó wa. It's not there, it's not there. Why? Kò sí formidable Muslim community. In fact, ẹ̀rú bá sọ̀tà báyìí, iwájú ilé sọ̀tà ni wọ́n ti ń ṣe bonfire tí wọ́n ń sọ táyà nígbà ọ̀rọ̀ Deborah pé sọ nǹkan tí ọ̀dà kò jìyà,
Ọlọ́run ló ní wọ́n sì rí.
sọ nǹkan tí ọ̀dà kò jìyà. Náà tó kí n bójú àwọn oyè ẹ̀sìn o tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àmọ́ now they are ready. They must be modern, they must learn, they must be fast in modernity. Wọ́n bu ayé àti táyé nínú, wọ́n mọ dynamism of system tá a wáyé. Ẹgbẹ́ ìrìnàjò èjì náà wọ́n take to cognizance, wọ́n mú pàtàkì bóòlù àwùjọ wọ́n ṣe fill gap táwọn èkó yẹn tí wọ́n ti lé wa lárẹ́ dé, bóòlù láti develop gbogbo àwọn nǹkan míì tó ènìyàn ní tv ẹ bá sọ tákùlà tákùlà ọ̀ràn ekele máa wà ní ọ̀rọ̀ o. Wọ́n mọ gbogbo nǹkan wọ̀nyí lẹ́yìn faith. Èwo ni concrete tí a kọ́ dá Muslim community lẹ̀, aṣíwájú tí ó dìde wa, àwọn àfáàní quality tí wọ́n ní ló sọ yìí àtàwọn Muslim community bẹ́ẹ̀ jẹ́ mọ́ is it there? Ẹ̀kọ́ kámẹ́ntì tábà ní ọlọ́mọ sì wá ní wasted generation. This is what we are saying. Àwọn àfáà láti redefine jàìlíyà pé jàìlíyà ni wọn ò gbọ́ yé. Wọ́n sọ jàìlíyà di jàìlíyà period tó mọ́kọ́lá IRS oníbọ́tà àríkà lẹ́tọ̀ jàìlíyà infanticide àbí why mi ọ̀rẹ́ tí rẹ̀ mọ́fà tọ́ wọ́n redefine jàìlíyà in the modern concept. Wọ́n mọ̀ wípé Nigeria is the same thing as tribalism, the same thing as tribalism. Àmọ́ in what case ṣé ìyẹn lè jà fún Nàìjíríà kú? Tó bá kú sọ́wọ́ màtáyà ni. Tó bá pa mùsùlùmí kọ́ tó wọ́n jà lórí fún mùsùlùmí, ṣé ọlọ́wọ́ jẹ ọlọ́wọ́ yóò jẹjọ́ pé ń bá ìjàjà ìlú ni? Ọ̀kan náà àwọn bàbá wa kan tó rí mi láìpẹ́ yìí, wọ́n sọ pé àmì Ìtọ́ pàtàkì lẹ́nu Ọlọ́run ní àdébí ní kúkúlù wọ́n tó mílẹ̀ ní ìmọ̀ àdébí àdébí ò wí bẹ́ẹ̀.
Ó bàbá ẹ̀sìn lẹ́yìn. Bàbá ẹ̀sìn lẹ́yìn. Ìlànà ti wí.
Gbogbo tíjà ìyá wa sọ̀rọ̀ ẹ̀dá oníjà àgbọ̀yé àwa yìí la gbọ́ yìí. Àwọn international scholar tá a sọ yìí wọn ò gbọ́ yé. Àwọn náà fẹ́ ta bíọ́bíọ́ ni. Àǹfààní tí ìwé ta kà tó ṣe fún wa kò kéré o, kò kéré. Torí wọ́n rò pé àwọn ti ba tiwa mọ́ ni, wọ́n wá kóra sáwọn ilé kéwú. Ọlọ́pàá ní káwa káró rí o. Àdàbí Musa lábẹ́.
Àwọn àdọ́mọ àjọ western system.
Ẹ jama, kí láti pẹ̀lú àwọn olówó wa, our rich class. You only can see any rich class yóò ní kílẹ̀ owó tó ní. Àwọn olówó ní yọ̀sàká fúnra wọn o. Torí kò fẹ́ sọ asset rẹ̀ fún yóò kàn fi envelope sí envelope gba àbúkọ́ ní mákàtí rẹ̀ ránṣẹ́.
Bàtú.
Táwọn kọ́ calculate mi náà máa calculate.
Ẹni tó tẹ̀ fẹ́ fún
Àwọn rich class wa in the Muslim community ó pa ẹ̀rọ ìrìn àjò wọn láàárín tí wọ́n yọ sàká, tí wọ́n ṣe sádàkà, tí wọ́n ṣe empowerment fáwọn èèyàn. Ìgbà wo la fẹ́ make àwọn masses wa tó táàrí làákà ìwọ̀n yìí láti believe pé secular and spiritual life kò separate? Two side of coin. Ẹ sábà máa side of coin àbí? Kò sí yà. There is no one without the other. Bọ́ọ̀bá ti jìtá níbi lásán tó ṣàìdá níbi àwùjọ, ó jìyà. Tó bá kọ̀ tó kírun, ó jìyà. Irun tó kí dáadáa, ọlọ́pàá tó ṣe fún ọ láwùjọ, ó ní tí ó ṣe fún ọ, ìwàkiwà tó wù, ó ní tó lọ́wọ́ fi dín fún yín nínú ayé, tí ó fi dín fún yín. Bẹ́ẹ̀ sì wá ṣe rí nìyẹn. A nídìí àwọn tó wọ́n bá wa mọ̀ pé politics ó wà germane, ó ṣe pàtàkì fún faith wa. Bí faith wa ṣe ṣe pàtàkì fún politics is one and the same. Àwọn scholars, àwọn tó wà lọ sí PhD Islamic, tó wá jẹ mọ́ pé ẹ máa wọ́n lọ ní ìsìn báyìí, kò sí ìkẹta àwọn ọmọ mi sàkọ́ ní ìsìn báyìí. Doctor Ankorim, Doctor Ankorim, ìtọ́kọ̀ mi sàkọ́ nù. Àwọn Doctor Ankorim, àwọn níbọ̀ Doctor Ankorim, torí wọ́n kà kẹ́ ẹ̀ ní doctor, ó ti wáyé. Àwọn West ló gbé dá scholarly ladder kalẹ̀. Scholarly ladder is not really scholarly but was scholastic. Ọ̀nà wọn la fẹ́ gbà ṣe tí real issue you will know. Nígbà táwọn ará àtàwọn kọ́kọ́ ṣe revolution, the first thing they did was to close university for 5 years. Close that university. Gbogbo ẹni láti curriculum wọ́n wá tún kọ́, wọ́n tún gbogbo ẹ̀kọ́, gbogbo Islamic studies náà wọ́n tọwọ́ bọ̀ ní pẹ̀lú àgbẹ̀yẹ ọlọ́wọ́. Wọ́n tún wọ́n ẹ̀kọ́ yìí ni wọ́n fi ṣèjàmbá fún wa. Wọ́n kọ́ tún ẹ̀kọ́ kọ́ náà. Wọ́n kàn ṣe àwọn kálù ọmọ ń gbélé ni o, ike Kùránì lábẹ́ àwọn òbí rẹ̀ títí wọ́n fi ṣe léèwé tán. Wọ́n ṣe léèwé tán, wọ́n lọ ẹ máa bọ̀ wá padà. Òun ni wọ́n lò tó fi di bí 40 ọdún sísì. Àwa náà láti àjẹmọ́ sẹ́wọ̀n pé díẹ̀ tí wọ́n lè right agenda àlè ìkúlà àfààní Ọlọ́run. Finally, wàhálà tá a kó sí àwọn scholars wa o, àwọn náà ṣí abẹ́. Àwa masses, àwa náà ṣí abẹ́. Torí pa àgbà táwọn ìjọba kíjọba kò mọ nǹkan wọn kò mọ rúlù bó ṣe jẹ́ pé ajé yẹn tó lẹ wa ma lakum la tuqatiluna fi sabilillah wal mustad'afina mina rijal wan nisa wal wildan alladhina yaquluna rabbana akhrijna min hadhihi al-qaryati zalimi. Àwọn kan ni wọ́n live in a police state. We are not living in a police state. Àwọn kan wò lè kó wọn gbọ́n tá à ń sọ. Ìjọba àwọn ọgbà wọn láyé. Àwọn tá a lè kó gbọ́ àkàkún àtẹ̀lẹ́dẹ́ àti gbọ́. Ẹni pé Ìyá ń bẹ àti ìparí ẹ̀ lọ́kọ́ ṣàánú wa. Failure àwọn sọ́ra wa láti take up our responsibility wọn tọ́lọ́ tánàbí ànábì jogún fún wọn. Àwọn natural and logical consequences ẹ̀ wọn làwọn. Àdámọ́ ni lọ́tọ́ yá Ọlọ́run ti gbé kalẹ̀ bẹ́ẹ̀ sì máa yóò sì máa ṣẹlẹ̀ wàá yín wúdí tó yìí àyíká àwọn sọ́ra wọ́n mọ̀ pé àwọn láti tẹ̀jìdì kí wọ́n revive ẹ̀sìn consciousness àwọn èèyàn lórí pé ẹ̀sìn òpin. Religion is politics, politics is religion. There will be no Muslim without Islam. After the Muslim without Islam ni? No, there is no Islam without its rule in existence. Islam tá a wá tí kò sí tó fi ọba ṣe. Bẹ́ẹ̀ bá dé Nigeria society, capitalism, we are seeing it. Abi, but Islam is only seen in the mosque. In the society, Islam doesn't rule. Islam doesn't rule. Ẹ̀gbọ́n yẹn ẹ̀ tẹ̀ ní báwọn politician bá ṣe fi El-Rufai sí ẹ̀yẹ níjọ́ kó náà tó di kànáńgìrì tí ń sọ pé àwọn àtọ̀ àṣẹ wọ́n béèrè bribe lọ́wọ́, wọ́n ní òun lè fi Kùránì búra. Ẹ wọ́n lè wọ́n lè bẹ́ẹ̀ Kùránì.
Lẹ́nu ẹ̀.
Àtẹ̀wọ̀ yìí ti dàmà.
Ibi tó wà ní èso ẹ̀.
Òfin ẹ̀sìn táwọn sọ kò ní túmọ̀ àfi ká láwọn tó gbọ́ yé lọ́jà fà tí wọ́n sì ready fún implementation rẹ̀, ọ̀nà tí wọ́n gbà lò ó tí ó fi dùn sí. Ìdúróṣinṣin tiwa, ìtìkọ́mọ̀ wa lórí kọ́ọ̀sì yìí, òun nìkan ara ìrìnàjò tá a ti rìn yẹn ká tó là. Ọlọ́run fúnra rẹ̀ jẹ́mọ́ àdìsí Buhari náà gbà wá. Ọlọ́run sọ̀pọ̀tì ẹ̀sìn yìí látọwọ́ fájìrì, wicked person. Bàbá wa ṣe bàbá wa dábì lùkà àbí ńgbàtà fi máa ń jà wọ́n ní inna Allaha yabda hadha ad-din, pé ọlọ́wà yóò fún ẹ̀sìn lágbára látọwọ́ àwọn fájìrì. Mú ẹsẹ̀ gbọ́ yénu àsẹ́yìn ní fájìrì ọ̀hún.
Bàbá, láti alágbára ká máa.
Àdìsí yẹn gùn bẹ́ẹ̀ bá sọ pé ànábì táwọn ànábì ẹ̀sìn yìí ọ̀rọ̀ kan ní tẹ́ pé gbogbo ibi tó rùn bá ti ràn tílẹ̀ sí sún bẹ́ẹ̀ yóò dé bẹ́ẹ̀. Ẹ̀sìn wáyé ọlọ́wọ́ ara ẹ̀sìn yìí lọ́wọ́ àwọn fájìrì, àwọn ẹlẹ́sẹ̀, àwọn èèyàn kú. Ọlọ́run ló ní ẹ̀mí rẹ̀, tó bá fẹ́ ṣètò ẹ̀sìn kó padà gbé wa, yóò padà gbé sí wa. Kó tó wá àdéhùn ànábì ni pé yóò ṣẹlẹ̀ síbẹ̀. Àmọ́ àwa yìí, wọn ò ní jọ́ọ̀jì wa pẹ̀lú gbà wọ́n jọ́ọ̀jì wa pẹ̀lú gbà tá a bára wa. Bada alìsìlámù gẹ̀rì wọ́n sàyàwó fatubu lil-ghuraba. Ipò táwa wà nìyẹn náà wọ́n táwa ọlọ́wọ́ bá adékẹ́ọ́lá ó ti àṣọ wa kataba Allahu la-aghlibanna ana wa rusuli inna Allaha qawiyyun aziz. Jama, no way the system we have, àwọn tí ó bá ti gbà pé is an unjust society. In those unjust society is the system and the rulers. Àwọn tó lọ gbé tó yẹ kó rule, the scholars, they don't even know. Wọ́n ti wá dẹ̀sìn fún wọn lójú kò tó yẹ kí wọ́n wà, wọn ò rí dé mọ́. Àwa táwa jẹ́ fáńgbàdì ẹ̀sìn, ọ̀dọ̀wọ́ wa, ọ̀dọ̀wọ́ wa. Àwa náà ni là ń wé nìyí. Ìgbà yìí ó tún burú sí fún wa ní ajẹ́ àmú ádà onìkan ní kó wà láàbà jù. Kò já rójú ẹ̀sìn, kò já rójú ẹbí, kò já rójú ara. Ajẹ́ yìí náà ni o. In the end, àpàdé ọ̀rọ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.